Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òòṣà ọ̀bọ̀dé kú.
Gómìnà fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Ìgbòho. Òòṣà tìlú ń péjọ.
Òòṣà bẹ̀rù tìlú péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ bọ̀.
Ìgbòho òòṣà ọmọ eégún gbòòrùn. Pété ẹ bá ń jẹ́ má dáná ogun. Ó kọjá ẹni èèyàn kì í kí ó sàbí ẹni ń perí tí ó máa wá mi kàn. Akíkanjú ńlẹ̀ ọkùnrin ogun, ọkùnrin wàwà wówó. Ẹnìkan tí ò níye. Òun bẹ lájò, ó tún bẹ nílé. Àkàndé òòṣà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bára ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀kílẹ̀ ní Sunday. Òòṣà tí ó kí ń mú jẹ olótìtọ́.
Lọ́mọdé ẹ̀ mọ́, kò má bó sí kò fẹ́ rẹ̀ jẹ́. Ìdá olójú méjì, kò ṣe dì mú torí kò mú gan. Ọkọ̀ náà òun àfìbámọ́ ṣeré má dára ẹ̀ láṣà ẹ̀ ò ní.
Ó ti yá, ẹni fojú di.
Òòṣà ọ̀bọ̀dé kú.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tìlú péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ bọ̀.
Ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, aládìsá tó dáyé tilẹ̀ ìyíjú bírí tó kúrò nímọ̀lẹ̀ tó di dúdú. Ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ó yájú ní òye tún tó dáyé. Òṣà bẹ̀rù tí ní ayé títí àkàndá. Kìnìún tọ́tẹ̀ pẹ̀lú ajá rẹ̀ ò tó kojú. Òòṣà tí ó ṣe tọpinpin làdìsá, ẹni ń wádìí ẹ̀ ń wádìí ayé. Obìnrin tó kú ọ̀rọ̀ tó wá yọjú tí ò ní bẹ̀rù òun fi kú ṣeré, yóò fi kú ṣe fà ó wá gbé. Gbogbo nítorí sábà pa àpàgbé ló jẹ tó bá ti gbúrò Sunday Ìgbòho.
Bóyá máa ní má jẹ́ nkú jẹ́ ńlá, òòṣà má jẹ́ nkú jẹ́ ńlá, aládìsá má jẹ́ nkú jẹ́ ńlá, àbí èèyàn táyé ń pè bọ́.
Ìhín, ẹni fojú di.
Òòṣà ọ̀bọ̀dé kú.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tìlú péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ bọ̀.
Ọmọdé kú ìrókò bójú ẹ̀yìn, òjò kọ́ lolúwẹ̀rẹ̀ máa ń pa ní ọ̀rọ̀ Sunday kan. Òròmọdìyẹ tó bá fojú di àṣà Sunday kò ní kọlágbà kún kékeré. Ojúkójú ò ṣe fi wọn gbowó, bójú kan bá dán òfìfọ́ ló máa fọ́. Mọ́rọ̀ burú lọ́kàn sí Sunday, ẹ̀mí tó rorú ẹ̀ àgbọ̀jọ́ kú. Àpáta ńlá ni kò ṣe dárí sọ, bórí kan bá gboyà tó forí sọ, fífọ́ lórí ọ̀hún máa fọyán gà.
Sunday Igboho òòṣà, májèlé ni máa sọ pé òpin mi. Ewu ńlá ni Sunday faláburú, tó bá ti ń gbọ̀ngàn yá mẹ́rẹ̀.
Torí ẹni fojú di.
Òòṣà ọ̀bọ̀dé kú.
Gómìnà fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tìlú péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ bọ̀.
Mò ń kí oríkì Sunday, ó wá ń bínú, ó ń sọ púpọ̀ jù, ta ló ń bínú sí? Sọ́bọ̀ lọ́run tó ṣẹ̀dá Sunday tó ṣe é lẹ́sà nínú ayé pátá. Ewé tó ń jẹ́ tí ó ṣe já sọ ògùn o, aláwo tí ó jàdá ẹni kò yanjú, ẹni mewé mogun èyí tó ń jẹ́, ájúbà foríṣà kó tó lè jẹ́. Kò ṣeé sàmì oògùn, kò ṣeé perí, iná ní Sunday kò ṣeé dìmú. Bó fẹ́ bí àtẹ̀gùn ó máa gbóná, má jẹ́ kó kọlù ẹ̀, ewu ní. Òòṣà tí o fi ń bá wọn gbẹ́bọ́kẹ́bọ́ kò bá a lójijì rí akínní kò tú wá sílẹ̀ rí gúdúgúdú. Ogun kì í bá alábò lákọni o, lákọni o, ogun kì í bá alábò lákọni.
Sunday Igboho lòòṣà, tó fọmọdé pẹ̀lú àgbàmọ́ra. Ìgbàkúgbà tó bá pẹ́ ló máa jẹ́ Sunday.
Torí ẹni fojú di.
Òòṣà ọ̀bọ̀dé kú.
Gómìnà fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tìlú péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ bọ̀.
Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ yọnú Àdìsá ni ó wá kó là. Ojú ẹ tó lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Òun kì í yẹ kí n lè rí òun gbà Àdìsá gbọ́ o. Aládìsá ní transformer má ṣe gbé mi, mo fẹ́ tọ̀nà nìyí o.
Wọ́n bá ewì níbí wọ́n bẹ̀
Wọ́n bá ewì níbí
Ojú ẹ̀ tó lé máa
Bẹ́ẹ̀ni, ó máa rọ̀.
Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà Àdìsá kọ́. Aládìsá ní transformer má ṣe gbé mi, mo fẹ́ tọ́nà nìyọ.
Àwíyé wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ó bẹ̀ ó ọ̀rẹ́ wa. Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ yọnú Àdìsá ni ó wá kó là. Ojú ẹ tó lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Òun kì í yẹ kí n lè rí òun gbà Àdìsá o. Aládìsá gbọ́ o. Àdìsá transformer má ṣe gbé mi, mo fẹ́ tọ̀nà nìyí o.
Wọ́n bá ewì níbí wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ní ọwọ́ kan.
Mi fẹ́ tọ̀nà rẹ̀ ni.
Ojú ẹ̀ tó lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbọ̀nsà. Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà Àdìsá kọ́.
Sunday Ìgbòho sọmọkẹtẹ bá jọ ọmọ Ìbàdàn tó bá ń gbé kó wọ́n mọ̀ pé ní bàbá Ìbàdàn, wọ́n lè mọ̀ pé ẹlòmíà pé ní Ìbàdàn. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ń gbé ìlú òdì kejì tó bá jọ ọmọ bòmí, ó kọ ìlú tó ti wá yẹn ní wọ́n máa fi pè é níbi tó ń gbé. Èmi náà jẹ́ kan nínú ẹni tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn, tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́wẹ́, ah, ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n bọ̀bọ̀ yẹn ńgbà ogun, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé ah, ọkùnrin ni, akíkanjú ọkùnrin ni. Gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá dídí búmbàdàn náà, gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn, wọ́n fẹ́ impeach Ládọjà, wọ́n fẹ́ yẹ Ládọjà ń pò, wọ́n fẹ́ gbàjọba lọ, wọ́n fẹ́ yẹn Ládọjà jẹ nǹkan kan, tèmi dẹ̀ dúró tì ń gbà yẹn. Gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kí wọ́n mọ̀ rí Ládọjà yẹn jẹ́ ń gbà yẹn. Sùtẹ́lómi bá rí mi ò rí wọn pé ah, ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nìyẹn. Bí wọ́n ṣe bọ́ta ṣe pọ̀ tó, Ọlọ́run ṣẹ́gun wọn fún un. Èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹni Yorùbá gbọ́dọ̀ kò tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà, káwọn bàbá wa, gbogbo àwọn ọba wa, gbogbo àwọn bàbá bàbá wa, wọ́n ṣáájú, wọ́n pè wá sí mítì kan, wọ́n dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o, kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn, gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀. Ọlọ́run mọ̀mọ́ mú wa. Agbára mélòó wà làwọn Fúlàní wa ní? Wọn ò tó ohun tó ń pera wọn, wọ́n fọlọ́ búra fún yín, wọn ò tó ohun tó ń pera wọn. Ọlọ́ọ̀bá Olódùmarè ń bọ̀. Ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàbá jogún náà, bàbá ká bẹ̀rẹ̀ sí lò ó sí ká bọ́ta, wọ́n sọ wá lóko míì. Táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá, kàn pe gbogbo wa sí mítìn, kàn pe Ọ̀ọ̀ni, kàn pa Láàfin, kàn pa àwọn bàbá Àwùjalẹ̀, gbogbo àwọn ọba yẹn tó bá jókòó, kàn wá pè wá, kàn invite gbogbo wa wá. Ọlọ́ọ̀bá lálágbára, èmi ò tó nǹkan kan o. Àwọn tó tó lágbára jù wá pọ̀ lọ pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kàn pe gbogbo wọn jọ. So tí ń sìn tó bá pè wọ́n jọ, tó bá mọ̀ pé lè kan wa náà, ipá náà sì lè ní pátá lè kó kọ́ pè wá, káwá jọ jókòó, káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan, ẹ̀ ní gbọ̀n kankan mọ́. Ẹlòmíì náà ń gbọ́ gbòòrò kò wúrí mi rí, ẹlòmíì á ní ó lè kọ̀máǹdì mọ́, ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí, ẹlòmíì á ló lè ṣe báyìí, ẹlòmíì tí bá ṣèkan lójú ẹ yóò sọ mẹ́wàá ṣé nǹkan tí mo sọ yìí, ẹlòmíì á sì ní ẹnu ni. So àwọn tí wọ́n mọ̀ sọ pé ẹnu nìyẹn, èmi mọ̀ bẹ́ẹ̀ lọ́n kí nǹkan bẹ́ẹ̀ mi àti wọn pọ̀, wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹnu. Ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóun dìde ṣe èmi ìwọ ni mi Sunday Igboho, mo wá bọ́ ọ̀tá o àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Àbújá, sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju tó gun Boko Haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ. Wọn ò ríra wọn bẹ̀ yẹn. Tá a bá dẹ́rẹ̀ wò nísìn, ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́. Gbogbo táwọn ń ṣe ilẹ̀ Haúsá tó ń mú jẹ yẹn, tá a bá dẹ́rẹ̀ wò nísìn, wọ́n yìí máa lọ́wọ́. Torí pé àwọn Yorùbá kan náà ni ó lọ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí, ta ìyá yóò la parí, ìbíjà náà làlá fẹ́ gbé. Ó tó fi gba sùúrù nìyẹn, ó gbọgbọ́n. Kì í ṣe nǹkan tí wọ́n kàn kágbádá ọ̀rùn tó kó fúnpá tó kó lóńdè tó gbé fọkàn tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o. Bíbí ẹ̀kọ́ wọ́n sọ nǹkan, wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ́wọ́. Àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn, táwọn bàbá yẹn ṣèwé kan sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá. Gbogbo ibikíbi tí ilẹ̀ Yorùbá dé, ẹ lọ sàbò lórí ẹ̀pà àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹ́ sàbò. Àwọn ọmọ ń bẹ, àwọn ọmọ ń bẹ ńlẹ̀ńlẹ̀. Bàbá mi, àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá. Àwọn ọmọ tẹ́ wò tán jókòó, àwọn ọmọ tẹ́ wò tán jókòó wọ̀nyí, wọ́n yìí sọ wọn ìsọ ẹran rírọ, but ọgbọgbọ́n àlèkàn sọ pé ẹ mọ lọ sí Ìkirè bí wọ́n ti ń pa, tí wọ́n ti ń kidnap Yorùbá, ẹ mọ lọ Òṣogbo, ẹ mọ lọ Ìlọrin, ẹ mọ lọ, ẹ mọ lọ sí, yóò di nǹkan mímọ́ wa lọ́wọ́. Tó bá ti dá wọn lójú pé àwọn làwọn bí wa, àwọn sì làwọn bàbá, àwọn ní bàbá wa lẹ Yorùbá ń bí, wọ́n sì ṣe bàbá burúkú, wọ́n dẹ̀ sọ̀dàlẹ̀ bàbá tí fìyà jọmọ. Káwọn náà bá gbádá rẹ̀ kàn ó tì wá síwájú, bàbá lọ, bàbá nílọ, káwọn bá gbádá rẹ̀ kàn ní ká nìṣó níbẹ̀.
Bàbá lọ, bàbá mi lọ, bá àwọn gángan ò ṣe bẹ́ẹ̀, torí táwọn bàbá, àwọn bàbá kan náà ń bẹ tó ń gbà ń bẹ̀. Àwọn oníṣẹ́ jù bá lọ bọ̀, táwọn bá jẹ́ bàbá dáadáa tí wọ́n dẹ̀ fẹ́ fi àtúbọ̀tán rí lẹ̀ fáwọn ọmọ wọn, kò yẹ kí wọ́n gbàbọ̀dẹ̀ fún Yorùbá, kò yẹ kí wọ́n pè wá ká bọ́ ta ni káwọn dẹ̀ dúró tì wá pé yẹ nìṣó níbi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.